Gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí ti ń pọ̀ jù. General Muhammadu Buhari, ẹ ronú o. Ẹ gbà pé lọ́jọ́ kanjọ́ kan, tó bá jẹ́ pé àwọn ẹbí àbí àwọn olórí wa, àwọn ọmọ wọn àbí àwọn ìyàwó wọn àbí anybody ni ó wà lórí nǹkan tó ṣẹlẹ̀ yìí, báwo lẹ ṣe fẹ́ ṣe life yín? Kí ni nǹkan tẹ́yìn náà fẹ́ wí lọ́jọ́ tèmi? Ẹ wo gbogbo ilé tó máa máa sunkún lénìí, ẹ wo gbogbo ilé tó máa máa sunkún lénìí. Àmọ́ olúkálukú yín, ẹ máa wá bọ́ síbẹ̀ yẹn lọ́la, ẹ máa bẹ̀rẹ̀ sí sọ wípé ẹ fẹ́ ṣe primary election, ẹ fẹ́ yan ẹnìkan, ẹ jẹ́ fẹ́ ká dìbò fún yín. Nàìjíríà ò safe mọ́. Everywhere ni àwọn ọmọ Fúlàní gbébọn gbé gbogbo ẹ̀. Àwa ọmọ Yorùbá mo fẹ́ bá sọ̀rọ̀, ẹ defend ara yín lákòókò yìí. Kólúkálukú defend ara ẹ̀. Ẹni bá ní ọ̀bẹ kó mu, ẹni bá ní àdá kó mu, ẹni tó bá ní nǹkan tó lè fi ṣèyàn lọ́ṣẹ́ kó mu, torí pé nígbà tí gọ́ọ̀mẹ̀ntì ò bá ti lè ever láyé protect àwọn aráàlú ẹ̀, tó jẹ́ pé a kàn ń kú bí eku ni, a kàn ń kú bí ẹyẹ ni, a kàn ń kú bí aáyán nǹkan tó ń ṣe fún wa. Àjẹlè ní sọ pé torí pé Fúlàní ò kì í ṣe Yorùbá, á papọ̀ rárá, ẹ máa lọ kẹ́ fi wá sílẹ̀, àṣe mọ́, torí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, ó ti ń di wàhálà, ó ti ń di ìdààmú fún gbogbo èèyàn, torí ẹ̀ everybody ṣe ń sá kiri. Tí gbogbo wa bá wá sá, àwọn family wa ń kọ́ tó wà Nàìjíríà ń kọ́? Torí àwọn kan pé à ṣèbọn àwọn kan ń sá lọ, àwọn kan ń sá lọ, ṣèbọn ní family Nàìjíríà? Ṣé gbogbo wa la fẹ́ sá lọ tán ni? Àǹtẹ̀yìn Fúlàní bá believe pé ẹ máa lé wa, ẹ níbọn, ẹ ní gbogbo ẹ̀, ìjọkànjọkàn ni o. Kò ọ̀rọ̀ pity kọ́ lílé àwọn olórí Olúṣẹ́gun Ọbásanjọ́. Olúṣẹ́gun Ọbásanjọ́, ṣe rí ayé yín lóde. Ẹ̀yin lẹ́ ń advocate wọn Nàìjíríà kákàkiri, tẹ́ ń pariwo Nàìjíríà ní to do, Nàìjíríà to that. Tó bá jẹ́ pé wọ́n ti pa àwọn ọmọ yín, àwọn ọ̀ràn yín, wọ́n ti pa wọ́n, ẹ mọ̀ pé ẹ mọ̀ bó ṣe rí lára òun nìyẹn sìn. Ẹ kọ̀ máa sọ̀rọ̀ lórí kílò kẹ́ni kẹ́ máa kọ lẹ́tà ìyà. Ṣé ẹbí èèyàn kan, ẹbí ẹ lè kú, Olúṣẹ́gun Ọbásanjọ́, kí anything nínú ibẹ̀ yẹn bí a bí méjì àbí mẹ́ta, mẹ́rin láàrin ọ̀sẹ̀ àbí láàrin ọdún kan kí inú máa.
Pásítọ̀ fún ìjọ onítẹ̀bọmi àkọ́kọ́ ní ìlú Ọ̀wọ̀, mo dẹ̀ tún jẹ́ chairman Christian Association of Nigeria, Ọ̀wọ̀ Local Government Chapter.
Ó dà ẹ, láàárọ̀ yìí ariwo ẹkún sọ nílùú Ọ̀wọ̀. Ẹ ǹjẹ́ lè ṣàlàyé fún wa ohun tó ṣẹlẹ̀ ní pàtó àti ohun tí ẹ gbọ́ tàbí ohun tó ju yín tó?
Bí a ṣe ń jáde nínú ìjọ tiwa, ó ní ìròyìn kàn pé ìlú ti dàrú, pé àwọn agbébọn wọ́n wọnú ọ̀kan nínú àwọn ìjọ wa tó jẹ́ ti Catholic, St Francis Catholic Church ní Ọ̀wálúwà, Ọ̀wọ̀, nínú the heart of the town. Ó ní ìjọ yìí tí wọ́n ti lọ attack. So a gbọ́ pé wọ́n ti pa ọ̀pọ̀lọpọ̀ nígbà tí wọ́n fi ta gbọ́ information yẹn. So mo ní láti lọ sí ibi tí ìṣẹ̀lẹ̀ yẹn ti ṣẹlẹ̀. Lótìtọ́, wọ́n ń gbé òkú jáde níbẹ̀ ni mò ń wọlé síbẹ̀. Oríṣiríṣi àwọn ọmọdé àtàwọn àgbàlagbà tí wọ́n fìbọn pa, àwọn míì ti sọ pé wọ́n lo dynamite. So àwọn tí wọ́n rí cartridges, wọ́n lọ bí 6 sí 7.
Àwọn kan sọ wípé àwọn bíi 20, àwọn kan ní àwọn bíi 15 ló bá ìṣẹ̀lẹ̀ yìí lọ. Ǹjẹ́ ẹ ti mọ̀ ní pàtó iye èèyàn tí ó farapa tàbí tó bá ìṣẹ̀lẹ̀ yìí lọ?
For now, n rò pé anybody lè tí ì lè sọ pé iye èèyàn báyìí ni, but àwọn òkú tèmi fojú ara mi rí, àtọmọdé àtàgbà, láì tiẹ̀ tí wọ inú church gangan tó jẹ́ auditorium tí àwọn èèyàn kú sí, àwọn tí mo kàn rí ní ọwọ́ ọ̀ta, they are about seven. Àwọn òkú dẹ̀ kù sínú ilé, àwọn míì ti gbé tí wọ́n lọ kémi ò tó débẹ̀. So a lè sọ pé iye èèyàn báyìí ló kú as at now, àti wípé àwọn tí wọ́n farapa àwọn yẹn, they are so many, and the hospital is currently filled at the emergency.
Ó dáa sà, ẹ ṣe. Ẹ gẹ́gẹ́ bí olórí ìjọ, kí lẹ rò kó fa ìṣẹ̀lẹ̀ yìí? Torí ìṣẹ̀lẹ̀ yìí kì í ṣe àwọn kan ní pé kì í ṣe a lè pè níbi ìjàmbá, bí ìgbà tí èèyàn bá mọ̀ mọ̀ wá wá báyàn nulẹ̀ ni. Àwọn lẹ rò pé ó ṣé ká ní ìjọ ti ṣe àwọn nǹkan ni àbáwo ló ti jẹ́?
Èyí sọ̀rọ̀ pé ìjọsẹ̀ yẹn kó tó di òní, àwọn ìṣẹ̀lẹ̀ jínigbé ní agbègbè Ọ̀wọ̀ àti ní ìlú Ọ̀wọ̀ àti ìṣẹ̀lẹ̀ fífi ìbọn pa àwọn èèyàn ó ti ṣẹlẹ̀ kó tó dòní. Àwọn tó ṣẹlẹ̀ ní ọ̀sẹ̀ tí kò tí ì ju ọ̀sẹ̀ kan lọ sísìn, a rí i pé àwọn kan ni wọ́n gbébọn tí wọ́n dẹ̀ lọ pa àwọn tó ń ṣiṣẹ́ ní ojú ọ̀nà ní ìlú Ọ̀wọ̀. Bẹ́ẹ̀ la rí àwọn tí wọ́n jí ìránṣẹ́ Ọlọ́run, ọ̀kan nínú àwọn ìránṣẹ́ Ọlọ́run ní ìlú Ọ̀wọ̀ yìí, ní agbègbè ìlú Ọ̀wọ̀ yìí, tó jẹ́ Anglican priest tí wọ́n jí gbé. Owó ńlá ni wọ́n gbà kó tó di pé wọ́n rí ẹni yẹn gbà, òun àtọmọ rẹ̀ ni wọ́n gbé. So eléyìí tó ṣẹlẹ̀ yìí is still a follow up, ó kàn jẹ́ ohun tí ó tó ń ṣẹlẹ̀ náà ni. So kìí ṣe nǹkan tuntun tí ó dàbẹ̀ pé ó ń ṣẹlẹ̀ ní àyíká yìí, bọ̀ ó ti wá di pé ó ti dé level tí ó kọjá ohun tí a lè fẹnu sọ.
Ó dá ẹ, ìgbésẹ̀ wo ni ìjọ Kátólíìkì tàbí àwọn ọmọlẹ́yìn Kristi, ìgbésẹ̀ wo ni ó ṣeé ṣe kẹ́ gbé lẹ́yìn ìṣẹ̀lẹ̀ yìí?
Gẹ́gẹ́ bí ìjọ Ọlọ́run, ohun tí a ti ń ṣe tí a dẹ̀ tún máa ṣe, òun náà ni àdúrà. Gbogbo ìgbà ọdọ oṣooṣù òun ni ìjọ Ọlọ́run ti ń gbàdúrà. Kátólíìkì tí wọ́n ti lọ àtáàkì yìí bẹ́ẹ̀ ni gbogbo ìjọ ní oṣù tó kọjá yìí láti gbàdúrà lórí ìṣẹ̀lẹ̀ yìí pé kọ́lọ́run kó lè dáwọ́ rẹ̀ dúró, kìí ṣe ní Ọ̀wọ̀ nìkan, ní ìpínlẹ̀ Ondo àti ní gbogbo Nàìjíríà. So ìjọ Ọlọ́run kìí ṣe ibi tí wọ́n ti ń gbébọn ju pé ká gbàdúrà. So but bí eléyìí ṣe ṣẹlẹ̀ báyìí, àwọn èèyàn ní láti tún foríkorí kí ni ìgbésẹ̀ táyé láti gbé. Ọ̀pọ̀lọpọ̀ ọwọ́ ìjọba ló wà torí pé èèyàn ò lè, ìjọ ò lè gbébọn àfi tí wọ́n bá fún ìjọ ní àǹfààní. Ibi tọ́rọ̀ dẹ̀ ń lọ yìí, ó lè pè fún kí security ó wà nínú ìjọ kọ̀ọ̀kan, kí wọ́n fi àyè lẹ̀ fún ìjọ kọ̀ọ̀kan kó ní oore ọ̀fẹ́ láti ṣètò ààbò, kí wọ́n dẹ̀ láńsẹ̀nsì ìjọ láti ṣètò yẹ kí wọ́n ṣe. Torí bí eléyìí bá wà, àwọn tó ṣiṣẹ́ bí wọ̀nyí wọn kàn lè lọ bẹ́ẹ̀. Tí àǹfààní rẹ̀ bá wà, kò kàn lè lọ bẹ́ẹ̀.
Kódà ẹ ká sọ̀rọ̀ nípa ìjọba, ìgbésẹ̀ wo lẹ́yìn expect kíjọba gbé lẹ́yìn ìṣẹ̀lẹ̀ yìí? Pàápàá gómìnà ìpínlẹ̀ Ondo tó jẹ́ ọmọ ìlú yìí.
Tó bá ṣe ti ìjọba, ìjọba ìpínlẹ̀ Ondo yìí ti ṣe gudugudu méje ṣàyà mẹ́fà, torí pé gómìnà wa arákùnrin Rotimi Ọdúnayọ̀ Akérédolú òun ló lídìí gbogbo South West governors, gbogbo àwọn gómìnà ní gbogbo ìpínlẹ̀ Yorùbá bíi mẹ́fà láti gbé àwọn tí a lè pè ní jagunjagun ìbílẹ̀ tó gbé wọn dìde láti dáwọ́ gbogbo ìṣẹ̀lẹ̀ yìí dúró.
Yorùbá.
Mo rò pé ìdí nìyí tí wọ́n fi wá ń bẹ̀rẹ̀ sí ní àtàkì ìlú gómìnà gangan, pẹ̀lú bí mo ṣe wò ó pé ṣé wọ́n ló ń lídìí àwọn tó ń dìde ogun sí àwọn tó ń ṣiṣẹ́ bí yìí. Mo rò pé mo rò nínú èrò mi pé wọ́n mọ̀ọ́mọ̀ wá ṣe léyìí torí pé ìlú gómìnà kò lè léyìí. Gómìnà ti gbìyànjú púpọ̀, but ìyànjú yẹn ó nílò kí wọ́n ṣiṣẹ́ tún tọ̀, kí wọ́n ṣiṣẹ́ tọ̀, kí wọ́n ṣiṣẹ́ tọ̀ gidigidi. Ó torí ó ń bọ̀ àwọn ládẹ́ẹ̀dẹ́.
Ó dà sá, ẹ ṣeun, ẹ bá wa dárúkọ yín lẹ́ẹ̀kan sí àsìkò tí ẹ dì mú.
Orúkọ mi ni ọ̀jọ̀gbọ́n Joshua Ọládàpọ̀, ìránṣẹ́ Ọlọ́run tí ó jẹ́ oníwàásù àti àlùfáà ìjọ onítẹ̀bọmi ní ìlú Ọ̀wọ̀, onítẹ̀bọmi àkọ́kọ́. Mo sì tún jẹ́ alága fún gbogbo ẹgbẹ́ ọmọlẹ́yìn Jésù Kristi ní ìlú Ọ̀wọ̀ local government. Ẹ ṣé púpọ̀.
Ẹ ṣeun sà. Ẹ̀yin tí BBC News Yorùbá, ọ̀rọ̀ náà ni ẹ gbọ́ yẹn lẹ́nu àlùfáà Ọládàpọ̀ tí wọ́n jẹ́ ọ̀kan lára àwọn aṣáájú ọmọlẹ́yìn Kristi ní ìlú Ọ̀wọ̀ àti ní ìpínlẹ̀ Ondo, nígbà tí wọ́n sọ ohun tí wọ́n mọ̀ nípa ìṣẹ̀lẹ̀ yìí àti èròǹgbà wọn nípa bí wọ́n ṣe jẹ́, nípa bí ìṣẹ̀lẹ̀ náà ṣe jẹ́. Gẹ́gẹ́ bí ohun tí wọ́n sọ, wọ́n ní pé ó ṣeé ṣe kó jẹ́ pé nítorí pé gómìnà Rotimi Akeredolu tó jẹ́ gómìnà ìpínlẹ̀ Ondo tó sì tún jẹ́ ọmọ ìlú Ọ̀wọ̀ níbí, wọ́n ní ó ṣeé ṣe kó jẹ́ pé torí pé gómìnà yìí ó ń léwájú ètò ààbò láti gbógun ti àwọn afurasí ajínigbé àti apààyàn nílẹ̀ Yorùbá àti Nàìjíríà, wọ́n ní ó ṣeé ṣe kó jẹ́ pé ìdí rèé tí àwọn afurasí yìí àtàwọn kọ̀lọ̀rọ̀ sí ẹ̀dá yìí tí wọ́n ṣe ń kọlu ìlú Ọ̀wọ̀ tó jẹ́ ìlú gómìnà. Tí ò bá gbàgbé, ní nǹkan bí ọjọ́ díẹ̀ sẹ́yìn, Láàrin bí ọ̀sẹ̀ kan sẹ́yìn ní àwọn ajínigbé kan tí wọ́n kọlù ìlú yìí náà, tí wọ́n jí òyìnbó aláwọ̀ funfun kan tí wọ́n wá jí gbé, tó jẹ́ àwọn tí wọ́n ń ṣe ọ̀nà ní ẹ̀gbẹ́ ilé ìwòsàn FMC tí a wà yìí tó yẹ kí wọ́n jí gbé. Níbẹ̀ náà ni wọ́n ti yìnbọn tí wọ́n ti pa ẹnìkan tó jẹ́ ẹ̀ṣọ́ aláàbò òyìnbó aláwọ̀ funfun náà. BBC News Yorùbá, a ṣì wà ní FMC ní emergency, ní adult emergency, níbi tí ọ̀pọ̀ èrò tó ti kún sí bìbà báyìí lẹ́yìn ìṣẹ̀lẹ̀ láabi tó ṣẹlẹ̀ nínú ìjọ Kátólíìkì St Francis tó wà ní àdúgbò Àlúwà, níbi tí ọ̀pọ̀ ẹ̀mí tó ti sọnù láàárọ̀ ìní ẹ̀ẹ́dẹ̀ní tó jẹ́ ọjọ́ ìsinmi. BBC Yorùbá, a ṣì wà níbí o, a ò tí ì lọ. A ó gbìyànjú láti fi ọ̀rọ̀ wá àwọn bíi méjì mẹ́ta kan náà wò lẹ́nu. A ṣì wà níbí, a ò tí ì lọ.